Miliki Express ṣì ń tẹ̀síwájú. Ẹ̀yà ara lẹ́yìn náà tí mo bìtà lé téńté sí lórí Orísun original number one. Ẹ máa wò pé bó mo tún wà lẹ́nu àrà ọ̀tọ̀ ní tèmi ó. Bẹ́ẹ̀ ni a ní ká tún jáde, ká ṣeré jáde, kó má máa jẹ́ pé ààfin Miliki Express náà lá máa wà ní gbogbo ìgbà. Tálálejò wa lé ní ẹ ògbóǹtarìgì sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn táwa lára àwọn táwa náà ń wò pé ókè pé tá a bá tẹ̀ dàgbà, ah ok, mo fẹ́ jọ ẹni báyìí, mo fẹ́ jọ ẹni báyìí. Ẹ ọmọ Ìjẹ̀bú ni wọ́n. Tẹ́ bá ń gbọ́ D1 kẹ́kẹ́kẹ́ and D1, àwọn ní ti prime time, àwọn ní ti Kennis Music all over the world, kò síbi tí wọn kì í dé. Ẹ sọ̀rọ̀sọ̀rọ̀ ńlá ni wọ̀nyí náà dẹ̀ mọ̀ pé wọ́n ṣe fọwọ́rọ́ tì láwùjọ àwọn tó ń sọ̀rọ̀. Ẹni tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé Ọ̀túnba Dayọ̀ Adénẹ́yẹ.
Bẹ̀rẹ̀ ṣe ń introduce mi, orí mi dẹ̀ ń wú. Mo fẹ́ lè bójú ẹ̀yìn pé aṣẹ́ mi náà ni àbí.
Ẹ lè náwó fún mi sá, ẹ lè náwó fún mi torí ìnáwó.
Ẹ ṣe mọ̀ pé lórí kámẹ́rà la wà tábà.
Ok, Ọ̀túnba Dayọ̀ Adénẹ́yẹ, ẹ bá wa kí àwọn aráalé ní dáadáa.
Ẹ kú dédé ìwòyí o, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, pàpípàtẹ bá ń wò wá yìí, ẹ kú dédé ìwòyí o.
Ah, tí bá dàgbà, mo fẹ́ jọ yín.
Ẹ ṣe.
I want to be like you. Kí n jọ D1, kí n jọ, ok, kí ni màmá jẹ́ yẹn? Kí ni ṣọ́ máa ń lọ Ọ̀túnba fóbìnrin?
Àníkẹ́ lẹ́yìn sọ, à pè ní A1, kò tí ì sí A1. Mo mọ̀ pé D1 ti pọ̀ rẹpẹtẹ sí, even D2 kan pọ̀ sí.
D2 náà ti wá. Òyà, ẹ jẹ́ ká wá mọ̀ yín dáadáa. Ta ni Ọ̀túnba Dayọ̀ Adénẹ́yẹ?
Ah, báyìí tó ní yẹn, just ọkùnrin, ọkọ, bàbá, àbúrò, ẹ̀gbọ́n, sọ̀rọ̀sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe sọ lórí amóhùnmáwòrán. Mo ń ṣiṣẹ́ presenter, mo ń ṣiṣẹ́ producer, mo lè ń ṣiṣẹ́ businessman náà, mo ń ṣiṣẹ́ òwò oríṣiríṣi lóríṣiríṣi.
Irú òwò wo nìyẹn?
Ẹ̀rọ ṣe wá sí níbẹ̀rẹ̀ níjẹ̀bú ni mí. Ìjẹ̀bú ò lè ṣe kó má ṣe kátàkárà, àárín kankan rà, àárín kankan tà.
Ẹ bí láwọn nǹkan wo ni Ọ̀túnba Dayọ̀ Adénẹ́yẹ tẹ̀ ń tà ní ti oní kátàkárà?
A ní bar, a ní hotel. Mo lè ń ṣiṣẹ́ construction náà.
Okay, ẹ jẹ́ ká mọ̀ as in the journey so far nípa Kennis Music, ọ̀sán mọ̀ pé ẹ̀yin náà ẹ ṣàgbá tẹrù Kennis Music. Ẹ jẹ́ ká mọ̀ àwọn ìrìn àjò yẹn ní ṣókí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàtà bẹ̀rẹ̀ kì í ṣe pé bóyá a lérò pé ó máa di bó ṣe rí. Ṣùgbọ́n lágbára Ọlọ́run, pẹ̀lú ìfẹ́ àti àtìlẹ́yìn àwọn èèyàn wa, àwọn ọmọ Nàìjíríà àtàwọn ọmọ Áfíríkà tó ń bá wa gbé orin àṣà tiwa, tó ń bá wa gbé lárugẹ, tó ń jẹ́ káwa náà fi pé nǹkan tá a ṣe yìí, ìgbésẹ̀ tó dáa ni. Òun ló jẹ́ kí iṣẹ́ Remedy jẹ́ kó bẹ̀rẹ̀ iṣẹ́ Kennis Music nígbà yẹn, títí lọ sí Kenny St Brown, lọ sí Paul Play Dairo, Idris Abdulkareem, lọ bẹ́ẹ̀ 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 títí kan Two Face, títí kan àwọn Ìbúrẹ́d àti J1 lẹ́nu. So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a lè dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tẹ́ pé àmì tó mọ̀ pé wọ́n ní rírò ní tènìyàn, ṣíṣe ń tọ́lọ́run. Èèyàn lè gbìyànjú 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 kó sapá sapá sapá, tọ́lọ́run bá ní kì í ṣe bẹ́ẹ̀ ní. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti débì kan.
Ẹ wọ́n máa sọ pé bí ìgbín bá fà, ìkarahun á tẹ̀lé. Ẹ jẹ́ ká mọ àjọṣepọ̀ tó wà láàrin ẹ̀yin àti Kenny Ògúngbè. Ṣé ìbejì ni yín ni, àbí same father, àbí same mother, àbí step brother, àbí báwo tiẹ̀, báwo lẹ tẹ̀ ṣe pàdé gan?
Ẹ lè jẹ́ kẹ́rù bà mí. Ẹ̀rọ tí Yorùbá bá ní àjọṣepọ̀.
Àjọṣepọ̀, ok, àbó ṣe ní ti bẹ́ẹ̀ tẹ̀rọ yẹn sá.
Ọ̀rẹ́ ni wá. Business partner dẹ̀ tún ni wá. Àti jẹ́ ọ̀rẹ́ láti ìgbà tá a wà ní university. Láti ń bọ̀ ọ̀rẹ́ wa bọ̀. I can mostly the same courses, business àti radio and television fún masters degree wa. Àti ibẹ̀ láti jọ kó wá sí Nàìjíríà. Darapọ̀ mọ́ Ray Power, darapọ̀ mọ́ AIT, ká tó bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ tiwa.
Láti bẹ̀ lọ, gbogbo ẹ̀ dẹ́ ó ń dán mọ́rán.
Ká ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ṣe o. Àmọ́ ṣé ẹ mọ̀ máa wò kankan pé àwọn arákùnrin méjì yìí, ẹ tá bá máa rí wọn bí ẹ̀yin ni ẹ̀yin níbí ẹ̀yin náà, ṣé kò kí ń sí bóyá ẹ mọ̀ wọ́n máa sọ pé kò sí kí ẹnu eyín àtàwọn kó máa jà, ṣé kò kí ń sí jà láàrin yín bóyá kẹsẹ̀ tó di pé ẹ máa rí ṣàmùpẹ́ sọ pé school days lẹ ti padà ara yín, bóyá nípa ti towó àbí tóbìnrin dé àbí bí nǹkan?
Máa ń sàn kankan pé wọ́n máa ń sàn kankan wọ́n ní nǹkan méjì ló máa ń fàjà ọ̀rẹ́.
Ọ̀rẹ́.
Owó.
Obìnrin.
Bẹ́ẹ̀ bá ti jẹ́ kí nǹkan méjì yẹn ti wà rí, kò sí, I mean, of course a máa ní disagreements, but kò ń sí nǹkan tó máa à ń jẹ́ kó di nǹkan tó máa fa ìjà. Kò dẹ̀ sí nǹkan tó máa fa disagreement pé báyìí ní ká gbé gbà, báyìí ní ká gbé gbà báyìí. Èmi lè rò pé báyìí ní ká ṣiṣẹ́, kóun ní báyìí ní, but the understanding ni pé the same way ní la fẹ́ progress àti success la jọ ń wá. So at the end of it, tá bá ti succeed, ìyẹn ló so kò lè sí ká má ní disagreement, but ọ̀rọ̀ ìjà kò sí nǹkan tó ń jẹ́.
Àmọ́ ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé àjọṣepọ̀ tó dán mọ́rán ṣó ṣì wà?
Ọ́fíìsì Kenny lẹ́wọ̀n bẹ́ẹ̀ yẹn, ID lẹ́rí bẹ́ẹ̀, èmi dẹ̀ ní bí, so kò sí kankan tó jọ bẹ́ẹ̀.
Ọ̀túnba Dayọ̀ Adédayọ̀, a mọ̀ pé gbogbo àwọn èèyàn ńláńlá tó ń jáde, tó bá máa jáde sí, wọ́n lè ní àyàn kan ló ṣe sábàbí táwọn fi di ọlọ́lá, táwọn fi di ọlọ́rọ̀. Nǹkan tí mo sọ ti yé yín sà. So ta ni ẹ̀yin lè sọ pé ó ṣe sábàbí nǹkan tẹ́ dà lénìí lẹ́yìn Ọlọ́run?
Ah, màá ní bàbá mi, my late father. Wọ́n gbìyànjú, wọ́n sapá. But when I was young, but I was a bit wayward. Máa ń ṣe bẹ́ẹ̀ ni pé mo mọ̀ tán, mo mọ̀ everything, but my father never give up. Ṣáà ń pé wọ́n yìí o máa jẹ́ èèyàn, o máa ṣe nǹkan, o máa jẹ́ èèyàn, so you are going to make me proud. And he never gave up on me. So, and my mother was very supportive. Kẹ̀kẹ́ àwọn ọmọ pé kàkà máa ń sọ nǹkan 2 20 20 25 years kí bàbá tó gbéra dìde pé wá lọ kàwé láyé lẹ́yìn òkun, iṣẹ́ ńlá ni, owó ńlá ni. So pẹ́ lọ́wọ́ bàbá mi, wọ́n rí lẹ́yìn náà, High Chief Raymond Tọ́pẹ́sì náà gbìyànjú nínú ọ̀rọ̀ mi. Bàtà kàwé tán, àkàn ṣe nǹkan tó wù ú, à ń ṣiṣẹ́ náà, àkàn ń gbádùn ìlú òyìnbó ni, àkàn ń gbẹ àti kàwé àjọ tí Raymond Tọ́pẹ́sì wà pé àyín boys yìí, ṣé ẹ̀yin òfin ìpò yẹ kẹ́ wá sílùú yín, kẹ́ padà wá ṣe nǹkan kan, kẹ́ bá contribute kẹ́ Nàìjíríà tí ò dá yẹn, ẹ fẹ́ ká padà ní tẹ́ bá kàn sọ bẹ́ẹ̀ yẹn, ta ló máa tún ṣe? Èmi, ìwọ, ẹ̀yin náà àjọ máa ṣe náà níbẹ̀, ẹ̀yin náà máa bọ̀ kájíjọ tún ṣe. Àdẹ̀rí reason ẹ̀yin àtẹ́rù bá ń bà yín kọ́ báyìí báyìí máa ṣe, èmi á ṣe báyìí báyìí báyìí, tẹ̀yin náà bá lè kà. So mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ High Chief Raymond Tọ́pẹ́sì, wọ́n gbìyànjú nínú nǹkan tí ìgbé ayé mi dé.
Okay. Ọlọ́run, dádì àti High Chief Raymond Tọ́pẹ́sì. Okay, àwọn òní ẹ̀yin náà lè wá sọ pé okay, bóyá látara yín náà ni wọ́n ti ṣe sábàbí pé ha, okay o, ọ̀pọ̀lọpọ̀ Ọ̀túnba Dayọ̀ Díwọ̀n, mo mọ̀ pé máa pọ̀ lóríṣiríṣi, àmọ́ àwọn èèyàn wọn náà lẹ́yìn náà lè rò tẹ́lẹ̀ sọ pé okay, ara yín náà ni wọ́n ti dìde.
Ẹ̀yin lè máa sọ yẹn fún mi, èmi ò ní lè máa sọ pé èèyàn báyìí, àfẹn tó bá lè máa fúnra rẹ̀ sọ pé lágbára ti báyìí báyìí, lágbára Ọlọ́run àti ẹni báyìí, ìgbà kémi wá jókòó tó máa ní ọlá Ọlọ́run nìkan ni, Ọlọ́run ni Ọlọ́run dẹ̀ rí fúnra ẹ̀ sọ̀kalẹ̀, èèyàn ló máa rán. Tọ́lọ́run bá dúró ẹ fẹ́ lòmíì, blessing yẹn, part of it náà tiẹ̀ náà ni.